Shot the arrow of shame or disgrace.
Tó bá wọlé, ọ̀run á dá padà.
If it enters into your body, the Lord will turn send it back.
Wà gbàdúrà. Ìgbìmọ̀ afiniṣẹ̀sín.
The committee that puts one to shame.
Olúwa dáná sun wọn.
Lord, destroy them by fire.
Ó yẹ gbàdúrà, orúkọ
Open your mouth and pray.
Ìgbìmọ̀ afiniṣẹ̀sín.
Gbogbo ìgbìmọ̀ Olúwa run
Iná o, ó yẹ destroy wọn dànù. Ìgbìmọ̀ afiniṣẹ̀sín, ẹ finá run wọn dànù. Ìgbìmọ̀ afiniṣẹ̀sín, ẹ finá run wọn dànù. Ìgbìmọ̀ afiniṣẹ̀sín, ẹ run wọn dànù. Gbàdúrà, Jésù Olúwa wa.
In Jesus' name alone.
Gbogbo ìgbìmọ̀ ẹ̀ ó ń pè é onígbàgbọ́.
Every committee that wants you to be put to shame, the Lord should disappoint them.
Ọlọ́run kò dójú tì wọ́n. Gbàdúrà, ẹni tó ń dáná mọ́rin àjò mi
The one who can do fire against my journey to destroy it.
láti bàjẹ́, Ọlọ́run kò dáná mẹ́mìí ẹ̀.
The Lord should kindle fire against their life.
Ó yẹ sọ ní àdúrà kẹ́ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Ẹni dáná ibi tó dáná ibi mọ́rin àjò mi, Olúwa dáná mẹ́mìí ẹ̀. Olúwa dáná mẹ́mìí ẹ̀. Olúwa dáná mẹ́mìí ẹ̀. Olúwa dáná mẹ́mìí ẹ̀. Gbàdúrà, Jésù Olúwa wa. Ẹni dáná ibi tiẹ̀, Ọlọ́run á fẹ̀mí ẹ̀ pa.
Amen.
Bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Gbàdúrà.
Pray.
Ẹni sọ̀rọ̀ ìdígi àràbà tó ní mi ní rọ́nà lọ, ẹ wú tí gbòǹgbò tí gbòǹgbò.
The one that made himself weak, that said, "I will not have way." You uproot them.
Ẹ sọnù.
You throw them away.
Gbogbo àwọn gbòǹgbò àbáláyé, àwọn igi ẹtì tí ì jẹ́ kí àwọn ológo ọmọ rọ́nà rìn níwájú mi, ó yẹ fà wọ́n tu.
Every ancient taproot that is allowed the glorious ones to have their way. Before me, the Lord shall uproot Open your mouth and pray.
Ó yẹ sọ di àdúrà Orúkọ Jésù. Igi àràbà tó ní mi ò ní kọ́, ẹ fà wọ́n tu dà, ẹ tì wọ́n dànù, ẹ fún mi lọ́nà rìn. Gbọ́ àdúrà, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Gbàdúrà, má jẹ́ fàyè ba ọ̀run jẹ́.
Lord, don't let me destroy eternity with this earthly living.
Má jẹ́ bá wọn fàyè ba ọ̀run jẹ́.
Don't let me destroy heaven with my earthly living.
Ó yẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù. Ọlọ́run, má jẹ́ fàyè ba ọ̀run jẹ́, má jẹ́ fàyè ba ọ̀run jẹ́, má jẹ́ fàyè ba ọ̀run jẹ́, má jẹ́ fàyè ba ọ̀run jẹ́. Gbọ́ àdúrà o, ọfà fàyè ba ọ̀run jẹ́ jáde lára ẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ló máa rí.
Amen.
Má gbàgbé o.
Don't forget, Wednesday, 9 to 12.
Wednesday, aago 9 sí 12. Ẹ já pàdé inú àdúrà.
Let's meet in prayer.
Ẹ já pàdé inú àdúrà.
Let's meet.
Ẹ já pàdé inú àdúrà.
Let's meet.
Yóò dára fẹ́mi àti Ibo ní orílẹ̀ ìsìn wa yìí wà?
It shall be well with you. Our headquarters is here in Sango.
Ó wà Ṣàngó ń bí. Báwo ló ṣe lè wọlé síbẹ̀?
How can you get in?
Bóyá ó tọ̀nà Òṣòdì bọ̀.
If you are coming from Oshodi, you can alight at Bible College.
O lè bọ́lẹ̀ Bible College. Bàtẹ̀ àná bàtẹ̀ price ẹ̀ kó má bọ́lẹ̀ Bible College.
I will advise you not to drop at Bible College.
Máa bọ̀ ní Dálẹ́mọ̀ bus stop.
Come straight to Dalemo When you get to You alight there.
Tó bá ti dé Dálẹ́mọ̀ bus stop, bọ́lẹ̀ níbi tó ti bọ́lẹ̀ yẹn. Ọwọ́ ọ̀tún ẹ̀yẹn náà ni kó wò tó ti wọ̀ àwọn ọ̀kadà lábẹ́ canopy wọn bẹ́ẹ̀.
Down your right arm. You see the bike men under their share.
Sọ pé Holy Ghost ló ń lọ.
You tell them you are going to They will drop you in front of the church.
Iwájú ṣọ́ọ̀ṣì náà máa já ẹ̀ sí. Bó bá jẹ́ Tèmídire Tarmac ló bá wọlé, gbé ọ̀kadà bẹ̀, sọ pé Holy Ghost ló ń lọ.
And if you are coming through Tarmac Road, you take a bike and tell them you are going to Holy Ghost.
Iwájú ṣọ́ọ̀ṣì náà máa já ẹ̀ sí.
They will drop you in front of the church.
Tó bá bá ọ̀nà Òjòkó wọlé ní Móbì yẹn, tọ́kadà ń tó sí yẹn, sọ fún wọn wípé Holy Ghost ló ń lọ.
You are coming through At Mobil station. Tell them that you are going to Holy Ghost.
Wọ́n á gbé ẹ déwájú ṣọ́ọ̀ṣì.
They will bring you to church.
Ìdí tí mo ṣe ní olè má bá Bible College wọlé, ó dàbí ìgbà téèyàn bẹ́ ìkùlé wọlé ni.
The reason why I said you should not come to Bible College. It's like someone coming from behind.
So tó bá dẹ̀ jẹ́ pé o bá bẹ̀ wọlé náà,
And if you are coming from that place, tell them you drop at Bethel School.
sọ pé Bethel School ló wọlé. Tó bá dẹ̀ ti bá Bethel School bọ́lẹ̀, wàá béèrè lọ́wọ́ àwọn yẹn pé ìjọ mo fẹ́ sọdá sókè Ìjọ képe mi ni mo ń béèrè.
And if you come in through that Bethel School, you ask people that you want to cross the canal. You are going to call upon the church, they will point to it.
Wọ́n máa náwó síbẹ̀ fún Lórúkọ Jésù, ìrìn àjò ayé ò ní dojú.
In the name of Jesus, your journey will not be full of confusion.
Gbàdúrà wípé gbogbo agbára májẹ̀mú, ìmùlẹ̀ májẹ̀mú tó fara sí sínú ìrìn àjò mi, Ọlọ́run kò tì náà bọ̀ ó yẹ sọ ní àdúrà kẹ́ ìgbàlagbà.
Pray that every power and every oath that hide in my journey, The Lord should put fire against them.
Orúkọ Jésù, ìmùlẹ̀ májẹ̀mú èyí tó lówó bọ̀jọ̀ wájú mi jẹ́, ó yẹ gbiná dànù lórúkọ Jésù. Gbàdúrà, gbàdúrà, yóò sì gbiná lórúkọ Jésù. Gbàdúrà, èèwọ̀ ilé wa, ogun ilé wa, ẹ̀ bọ́n ti ń ṣe ilé wa nìyẹn.
The taboo of our house, the battle of my house, That is how they do in our house.
Ẹ̀mí wọn kì í gùn.
That they don't live long.
Ẹ dáná sun.
Lord, count fire against them.
Ẹ̀jẹ̀ kúrò lórí Ẹ̀mí tèmi gbúdọ̀ gùn.
You take it off from me. My life must stay long.
Orí akọ́ lórí ìgbẹ́ mi kì yóò kú bí kò ṣe yíyẹ.
It is written that I will not die, but to live.
Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí ikú àìtọ́jọ́, ó yẹ jóná.
You say to God, every spirit of untimely death, Open your mouth and pray.
Ó yẹ sọ ní àdúrà kẹgbàlagbà. Orúkọ Jésù, gbogbo ẹ̀mí ikú àìtọ́jọ́ jóná dànù. Akọ́ lórí ìgbẹ́ mi kì yóò kú ikú kankan bí kò ṣe yíyẹ. Ẹ̀mí ikú àìtọ́jọ́, ẹgbiná. Gbàdúrà, Jésù Olúwa wa. Ẹ̀mí ikú jóná lórí ẹ̀. Gbogbo ọwọ́ tó fi kú pursue mi, ẹ bẹ́ wọn sọnù.
The hand that chased me with death, you call them up.
Gbogbo àtàwọn fi kú pursue
The ones that chase me with death, the Lord should call them up.
Ó yẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, gbogbo ẹ̀dá, gbogbo ènìyàn ká tó fi kú pursue ayé mi, tó ní kú mi lòún wá, kúrò ẹ̀bẹ̀ dànù torí ká kọ́ lórí ìgbẹ́ mi kì yóò gbàdúrà, Jésù Olúwa wa. Ẹni fi kú pursue ẹ, tó fi kú pursue mi, ó máa gbà kú yẹ kú.
Amen.
Bẹ́ẹ̀ ló máa gbàdúrà.
Amen. Pray.
Sọ fún Ọlọ́run.
You say to God, all of my helper, Evil hands must not get to them.
gbogbo aláàánú mi, ọwọ́ bí má jò kàn wá. Gbogbo ẹni tí fún iná má láàánú mi, gbogbo ẹni tí ní aláàánú mi lára, Ọlọ́run kò tẹ̀lé lu alágbára bẹ́ẹ̀.
The one who can fire against my helper, the one who afflict my helper, The Lord should go straight to that person and disgrace them.
Kó yẹ̀yẹ́ kó tú aláàánú mi lẹ̀, tú aláàánú mi lẹ̀ nínú ìdí àìríṣe, nínú ìdí àìní. Ọlọ́run kó tú aláàánú ẹ̀ lẹ̀. Ó yẹ sọ́jà àgbà ẹgbàá orúkọ Jésù. Aláàánú mi, mo gbàdúrà fún ẹ láàárọ̀ yìí. Gbogbo ẹ̀dá ràn mí lọ́wọ́, iná Olúwa kó yí yín ká, agbára Ọlọ́run kó bà lé yín. Gbogbo ẹ̀mí ayọ̀nilẹ́nu, gbogbo ẹ̀mí àti ó yá kó wọ́n ó yanjú wọn dànù. Gbogbo agbára kágbára èyí tí dènà ìrí ayé yín kó jóná dànù. Ọwọ́ Olúwa kó gbé yín dìde, àánú kó sọ̀rọ̀. Gbàdúrà, Jésù Olúwa wa. Bẹ́ẹ̀ ló máa rí. Gbàdúrà, gbogbo àtàn jáde lọ lẹ́nìí, má jà ń fi ẹ̀jẹ̀ wẹ̀.
Those who left home today, don't let them bathe in mercy.
Gbogbo àtàn jáde, táfẹ̀rí jáde, má jà ń fẹ́ kó padà.
Those who went out, that left home, don't let them come back home.
Ó yẹ máa gbàdúrà orúkọ Jésù.
Tears open your mouth.
Gbogbo ẹ̀jẹ̀ jáde lọ, gbogbo sábẹ́ àbò Jésù, ẹ̀ ní bẹ́ẹ̀ padà sílé lórúkọ Jésù. Ẹ̀ ní fi ẹ̀jẹ̀ wẹ̀, ẹ̀ ní sùn agbára ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ lórí, Jésù Olúwa wa. Ẹ gbàdúrà fún gbogbo àtàrìnrìn àjò, má jà ń fi ẹ̀jẹ̀ má jà gbogbo azẹ́ǹtì, gbogbo àtàlọ́ Jerusalem tó lọ Mẹ́kà, má jà jábọ́.
Pray for all the travelers. They must not be in bloodshed. They must not
Ó yẹ sọ di àdúrà, orúkọ Jésù. Àti orílẹ̀-èdè wọnú ẹ̀jẹ̀ Kristi Jésù, aṣọ kúlẹ̀tì gbogbo àwọn arìnrìn àjò, ẹ̀sùn kúlẹ̀tì, ẹ̀sọ́ kúyè wọn. Gbogbo ọ̀tọ̀ gbogbo ẹ̀ má jà jábọ́, gbogbo ọ̀tọ̀ afẹsẹ̀ ní má jà ṣubú, má jà ṣubú, má jà lásẹ̀tì. Gbàdúrà, bẹ́ẹ̀ ló máa rí. Gbàdúrà fún gbogbo ẹ̀yin arìnrìn àjò pátá.
I pray for all the travelers.
Ẹ̀yin lẹ fi lélẹ̀, ẹ̀ ní fẹ́ kún padà, ẹ̀ ní bẹ́kúnlé, ẹ̀ ní jábọ́, orí yóò ní gbàbọ̀, ẹ̀ gúnlẹ̀ ayọ̀.
You left home happy. Amen. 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 Amen.
Bẹ́ẹ̀ ni kó rí.
Amen.
Àṣẹ́gun.
Amen.
Ẹ gbàdúrà yìí.
Pray.
Má jẹ́ tèmi ṣòro ṣe.
Don't let mine be difficult.
Aláṣepé lọ́lọ́run, kò sáṣe tì.
Our God is a perfecter.
Ó yá, sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, má jẹ́ tèmi ṣòro ṣe níwájú Ọlọ́run ìmọ̀lẹ̀. Olúwa, ṣàṣepé oore lórí mi, ṣàṣepé oore, ṣàṣepé oore, ṣàṣepé oore, ṣàṣepé oore, ṣàṣepé oore. Kò ṣàṣetì lọ́dọ̀ àtèmi àtọmọ àtàyè. Olúwa, ṣàṣepé lórí wa. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Ọlọ́run yóò ṣàṣepé. Gbàdúrà, má jẹ́ náà mo jó mi.
Don't allow the fire
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi iná ọmọ jó mi, ẹ dójú tì, ẹ gbé Jésù agbára ni. Má yóò fi iná ọmọ jó mi. Ó yẹ sọ di àdúrà, orúkọ Jésù. Ọlọ́run ìgbà apọ́sítélì, má jẹ́ náà ọmọ jó mi, má jẹ́ náà ọmọ jó mi, má jẹ́ ayé fi iná ọmọ jó mi, má jẹ́ ìsìnkú ọmọ, má jẹ́ ọmọ bòjì ọmọ, má jẹ́ orí mi ó gbàbọ̀dé. Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Ẹ̀ ní ma bòjì ọmọ.
Amen.
Ẹ̀ ń tẹ́ ń wò mí ní bùsùn àìsàn,
Those of you watching me on the sick bed, as you are praying, I pray in the name of Jesus.
bí a ti ń gbàdúrà yẹn lọ, mo gbàdúrà lórúkọ Kristi, ọwọ́ ìwòsàn kó kàn yín bí tó wà.
Amen.
Gbogbo tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀, kó gbé dání, ìbá jẹ́ mílìkì, ìbá jẹ́ omi.
Whatever you have with you, either any liquid you hold it with the power of God And of the God of my father.
Níbi tó wà yẹ, gbé dání bẹ́ẹ̀ pẹ̀lú agbára ìpè àti fàmìlóró yàn. Ọlọ́run àwọn bàbá mi, ó yá kó dáwọ́ wòsàn lé ẹ.
Amen.
Gbogbo ẹ̀mí ikú àìtọ́jọ́ yẹ kó jóná.
Amen.
Ọwọ́ Olúwa kó bà lé ẹ.
Amen.
Àìsàn lára ẹ kó disappear.
Amen.
Ọwọ́ Olúwa kó gbé ẹ dìde.
Amen.
Káànú sọ̀rọ̀.
Amen.
Òní bá ń kú wọ̀wọ̀wọ̀.
Amen.
Mo pa ní àṣẹ ní ìgbàlá.
I decree the sickness in your blood, in your liver.
Àìsàn náà ẹ̀jẹ̀, Ó gbiná.
Amen.
Omi àtòróró àbí kankan tó gbé lọ́wọ́ yẹ, iná Ọlọ́run kó wọbẹ̀.
Amen.
Ohunkóhun tó bá kàn, ó jóná dànù.
Amen.
Agbára Ọlọ́run kó gbà yẹ.
Amen.
Ó gba ìwòsàn, gba ìdílé níbi tó wà.
Amen. Amen.
Wọ́n tó ń rọbí lọ́wọ́, orúkọ Ọlọ́run ọmọ ogun kó tú ẹ sílẹ̀.
Amen.
Ẹ ò ní bóyún yẹ kó.
Amen.
Ogun ọmọlárí àríyá ọ̀run rẹ̀ dànù.
Amen.
Ogun ìyálárí àrọ́mọ, lórúkọ Jésù, Ọlọ́run kó da iná sùn.
Amen.
Ò ní bímọ kú, orí ẹ ò ní gbàgbọ́.
Amen.
Àgàn tó rí mi gbọ́, Ọlọ́run kò ṣe ẹnu.
Amen.
Ọlọ́run bàbá àbíyẹ kò ṣe ẹnu.
Amen.
Àánú fọhùn lórí ẹ.
Amen.
Àánú sọ̀rọ̀ lára ẹ.
Amen.
Bẹ́ẹ̀ ni kò rí.
Amen.
Gbogbo ẹ̀tẹ́ nídìí ìrànlọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọwọ́ ọ̀tún Ọlọ́run kò wá yín.
Amen.
Ọlọ́run kò connect yín.
Amen.
Àfi ní mànà lọ́lọ́run yóò fi yín mọ̀nà.
Amen.
Ẹ̀mí ìjákulẹ̀ kò gbiná. Àlákàlánú ayé ẹ̀yẹ kó jóná.
Amen.
Wọ́n ọmọbìnrin yẹ, gbogbo májẹ̀mú ọkọ ọ̀run lórí ayé ẹ̀kọ́ ọ̀run kó destroy.
Amen.
Gbogbo májẹ̀mú ọkọ ọ̀run, ìdí ọkọ ọ̀run, Ọlọ́run kó yọ dànù.
Amen.
Ẹ̀mí tó lóun fa kókó ìṣòfò yẹ kó jóná dànù.
Amen.
Ọwọ́ Olúwa kó bàdí ẹ̀.
Amen.
Kó ráàánú gbà.
Amen.
Kó ní kú fọ́tà yọ.
Amen.
Gbọ́ nọ́mbà yìí:
Hear this number.
08033918973. Bóyá o fẹ́ pè mí,
Maybe you want to call our father.
Fóònù yẹn máa gbé.
That's the phone number you call it.
Àdúrà ló fẹ́ gbà.
You want him to pray for you.
Àbò fẹ́ béèrè bí ṣọ́ọ̀ṣì wa.
Or you want to ask for the direction to church.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, kò ní pàdánù rere o.
In the name of Jesus of Nazareth. Amen.
Lọ́jọ́ Wednesday, solution hour ó wà.
On Wednesday, solution hour We have it from 9 to 12.
látago 9 sáago 12. Tá a bá gbàdúrà tán, tó bá fẹ́ rí mi lákòókò yẹn, àjọ ra one to one.
Well, after prayer, you want to see our Father, You see, Speak together.
Àjọ sọ̀rọ̀, àjọ gbàdúrà. Ọlọ́run ló ń bọ̀ wá bá o.
You are coming to meet God.
Ọlọ́run tó ń bọ̀ wá bá lèmi náà, ó pè mí tá a jọ máa gbàdúrà sí.
And that's the same God we pray with too.
Mi lè sọ pé èmi ló wá bá, Ọlọ́run ló bọ̀ wá bá.
You are, you are not coming to me, but to God.
Àjọ gbàdúrà, wà á dẹ̀ rọ́wọ́ Ọlọ́run.
We pray And you see the end of God.
Ọlọ́run á sì gbọ́ tiẹ̀.
And heaven will Maybe your work is not okay.
Ọ̀rẹ́ iṣẹ́ ni ò lọ déédéé. Ọ̀rọ̀ ìgbéyàwó ni wo téèyàn bá fẹ́ fẹ́yàwó lákòókò, yẹ kó gbàdúrà o.
Your marriage. If you want to marry this time, you need to pray.
Yẹ kó gbàdúrà gidi gan kí n má ṣìgbé, kí n má gbé egun eléegun.
You pray earnestly so that you will not take the wrong wife or husband.
Wọ fúnra ẹ ló yẹ kó gbàdúrà.
You need to pray yourself.
Ọ̀rọ̀ wòlíì bá mi wò kọ́ ni mo ń sọ fún ẹ.
The issue of prophecy for me is not the matter.
Wà gbàdúrà.
You pray.
Bóyá ìwọ kan tó ń gbà tó fẹ́ lọ́kọ tàbó fẹ́ níyàwó, bóyá májẹ̀mú kan wọrí ayé
Maybe you as a man or woman, there is a covenant against you.
Ìdílé kan bẹ nínú ìrìnàjò.
There is a battle of the family against you.
Ọlọ́run kò tì bọ̀.
The Lord should fire.
Ọlọ́run mú kó yàn dáadáa.
The Lord will make you to choose right.
Torí ìwọ náà gbọ́dọ̀ máa gbàdúrà láìsí láì ṣàárẹ̀.
That's the reason why you pray without ceasing.
Wà fi sílẹ̀ fún wa, ó ní láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kan kì í ṣẹlẹ̀.
He said, without fasting and prayer, no miracle.
Ọjà ẹ̀ ò ta, gbàdúrà.
Your business is not going fine. Pray, pray, Fast.
Gbàdúrà. Gbàwẹ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ọ̀run á tú ẹ lẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run dá tó gbàgbé.
Heaven will set you free. There is no one made by God that will forsake.
Torí náà ò ní fọ́tayọ̀.
Therefore, you will not die for enemy to rejoice.
Lẹ́nu iṣẹ́ ò ní rogun àkóbá.
You will not be implicated.
Gbogbo ẹ̀ tẹ́ ń bẹ lẹ́kọ̀ọ́ kun ẹ̀ ní jábọ́.
Amen.
Wọn ní fẹ́ ru yín ránṣẹ́ sílé.
Amen.
Ọ̀rọ̀ ìwé ìgbélú yẹ, Ọlọ́run máa bá yín ṣe. Ọlọ́run ó fìdí yín kalẹ̀. Ẹ máa ráàánú gbà. Ẹ ní mọ́ṣí padà. Bẹ́ẹ̀ ni kórí. Gbogbo ẹ̀ tẹ́ múra àti lọ, Ọlọ́run yóò lànà. Ọkàn yín máa balẹ̀. Ẹ ṣe rere. Gbogbo ẹ̀ tájọ wà nídìí program, Ọlọ́run kò gbàdúrà fún yín. Àánú Ọlọ́run kò sọ nínú branch yín, ẹ ní ṣìṣe. Lórúkọ Jésù gbàlà, wọn ní kóbá yín. Àkóbá àdábá, Ọlọ́run kò dáná sun. Lórúkọ Jésù, gbogbo wa lé nípa ládùmádẹ̀yìn, Ọlọ́run kò gbé wọn dé. Bẹ́ẹ̀ ni kórí. Ẹ̀mí ìkà, ẹ̀mí òkùnkùn, gbogbo agbára tó fara pamọ́ sábẹ́ iṣẹ́ ìrànṣẹ́ yín tó ń ṣèkà, Ọlọ́run kò ti dà iná bọ̀. Ọlọ́run máa gbé wa níjà àti ẹnì kan tàbọ̀nú ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ẹ̀yin Ọlọ́run tẹ́ bẹ lẹ́nu iṣẹ́, tẹ́ bẹ ní sùkúl, gbòòrò yín ní agbára lórúkọ Jésù gbàlà, wọn ní gbókùn yín padà. Àánú sọ̀rọ̀ lórí yín. Bẹ́ẹ̀ ni kórí. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́, Olúwa kó gbàdúrà fún yín. Àánú kó fọ̀n lórí ọ̀sẹ̀ yẹn ní mọ́fò, ẹ̀ ní pasán, ẹ̀ ní padà àṣẹ́gun. Gbogbo ẹ̀ tẹ́ rí mi wò àtẹ̀tẹ̀ tó rí mi wò, mo gbàdúrà lórúkọ Kristi Jésù pé ẹ̀ ní pasán, ẹ̀ ní padà, ẹ̀ ní pòfo. Ayọ̀ yín ò ní dẹkùn, ìrètí yín ò ní já sásán nínú Olúwa. Ẹ̀ ní pàdánù rere, ìjọba ọ̀run ò ní bọ́ lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni kórí. Gbogbo ẹ̀yin bàbá mi nínú Olúwa, mo gbàdúrà fún yín, ìpè yín ò ní jábọ́ lórúkọ Jésù. Ẹ̀ ní ṣubú dẹrù wọnú, ọfà ayé ò ní bà yín, ayé ò ní ṣẹ̀sìn yín. Ìgbìmọ̀ àfin ní ṣẹ̀sìn ní gbogbo agbègbè àtàyíká yín, Ọlọ́run kò dáná sun wọn. Àánú gbé yín dìde. Bẹ́ẹ̀ ni kórí. Ẹ ṣe débi rè, ẹ ra àánú gbà. Gbogbo ẹ̀ tẹ́ ń bọ̀ lẹ́yìn, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Agbára ìmọ̀ yóò bà lé yín. Ọ̀run yóò kọ́ wa máa ṣe. Ìjọba ọ̀run ò ní bọ́ lọ́wọ́ wa. Olúwa máa kà wá yẹ o. Ara àánú gbà. Gbogbo ṣọ́ọ̀ṣì sí pátá, ó fà ilé Kristi lọ́wọ́. Ẹ̀ ní sálúra yín, ìjì ò ní jà wá. Àwòrán àánú Ọlọ́run. Gbogbo ẹ̀yin mùsùlùmí, mo gbàdúrà fún yín o. Ọdún iléyá ló ń bọ̀ lọ́nà lórúkọ Jésù. Bó o ti múra ọdún iléyá, ikú ò ní gbà lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù, ò ní sákú. Àánú fọ̀hún lórí yín. Orílẹ̀-èdè, Ọlọ́run yóò bá túnṣe. Àánú máa sọ̀rọ̀. Bàbá Tinubu, Ọlọ́run máa tì lẹ́yìn. Gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀, Ọlọ́run máa gbé wọn wọ̀. State kọ̀ọ̀kan, Ọlọ́run ó dàbíra. Ẹ̀ ra àánú gbà. Ìkọlọ́wà, Ọlọ́run yóò dá padà. Bẹ́ẹ̀ ni kórí. Àánú fọ̀hún. Ẹ̀ ṣe rere láṣẹ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́. Ó máa rí bẹ́ẹ̀, ó máa ṣẹ bẹ́ẹ̀, kò yí padà. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Kristi Olúwa wa.
Amen, amen, amen. In Jesus' name.
Hallelujah.
Hallelujah.